Ẹ káàbọ̀ sílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ jẹ́ ká tún fetí sílẹ̀ fún ìròyìn ìyálẹ̀ta mìíràn tá a tún mú wá fún wa lónìí. Fídíò ṣàfihàn bí àwọn ọ̀dọ́ ṣe ń lúwẹ̀ẹ́ nílé ààrẹ lẹ́yìn tí wọ́n ya bò ó. Wo bí ààrẹ ṣe fẹ́ fipò sílẹ̀ torí èyí. Ààrẹ orílẹ̀-èdè Sri Lanka Gotabaya Rajapaksa ti kéde pé òun yóò kọ ìwé fi ipò sílẹ̀. Ààrẹ Rajapaksa gbé ìgbésẹ̀ yìí lẹ́yìn tí àwọn ará ìlú ní ọ̀gọ̀ọ̀rọ̀ ṣe fẹ̀hónú hàn ya bo ilé rẹ̀. Bákan náà ni àwọn afẹ̀hónúhàn náà dá iná sun ilé olóòtú ìjọba. Àwọn afẹ̀hónúhàn náà tí wọ́n ya bo ibẹ̀ ní ẹgbẹẹgbẹ̀rún wọn fi ẹ̀sùn kan Ààrẹ Rajapaksa pé àṣìlò owó ìjọba ló mú kí ọrọ̀ ajé orílẹ̀-èdè náà dẹnu kọlẹ̀. Ìgbà àkọ́kọ́ kọ́ ni èyí tí àwọn ará ìlú yóò máa fi ẹ̀hónú hàn tako bí ìjọba ṣe ń ṣe ọrọ̀ ajé wọn. Kì í ṣe ìgbà àkọ́kọ́ ni èyí tí àwọn ará ìlú yóò máa fi ẹ̀hónú hàn tako bí ìjọba ṣe ń ṣe ọrọ̀ ajé orílẹ̀-èdè náà tí wọ́n sì fi apá jánu. Àmọ́ agbẹnusọ ilé aṣòfin orílẹ̀-èdè náà tó kéde ní ààrẹ yóò fi ipò sílẹ̀ ní ọjọ́ 13 oṣù kẹjọ ọdún yìí tí olóòtú ìjọba náà sì ti gbà láti fi ipò sílẹ̀. Ó ní ààrẹ gbé ìgbésẹ̀ náà kí àlàáfíà lè jọba tí òun yóò sì gbé ìjọba sílẹ̀ nírọwọ́rọsẹ̀. Bákan náà ni wọ́n ké sí àwọn ará ìlú náà láti bọ̀wọ̀ fún òfin orílẹ̀-èdè náà. Wẹ́rẹ́ tí àwọn ará ìlú gbọ́ èyí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fò fáyọ̀ káàkiri orílẹ̀-èdè náà pẹ̀lú fèrè oríṣiríṣi. Ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Joe Biden náà ti ké sí àwọn aláṣẹ orílẹ̀-èdè Sri Lanka láti rí i pé wọ́n wá àtúnṣe sí ètò ọrọ̀ ajé wọn tó dẹnukọlẹ̀ ní kíákíá.
Ìròyìn náà kò jù báyìí lọ nílé iṣẹ́ wa Gbankanbi TV Station. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kẹ́ ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín síta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ lè pe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Ìpolówó yẹn lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé, fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àti ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn, ẹ lè darapọ̀ pẹ̀lú wa lójú òpó yìí pẹ̀lú YouTube wa. Ẹ rántí kí ẹ subscribe sí Gbankanbi TV Station, yóò sì gbé wa jáde fún yín. Ẹ sì lè pe ẹ̀ka ìpolówó ọjà wa fún bíbá yín ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti gbé ayẹyẹ yín sí ayé àti láti gbé ọjà yín sí ìta fún gbogbo mọ̀túmọ̀wá. Ẹ pè ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 09070978362. Olóyèdárì Sàká lolóròyìn yín. Ire o.